Abiyamọ tó bímọ tí kò jèrè ọmọ.
Kí n fẹ́ wára mi kí n lọ fẹ́ pa ọmọ mi.
My mother is a wicked woman. Ìkà nìyá mi, àjẹ́ ni wọ́n.
Ó yẹ ọmọ kí ni máa mi jọ? Ẹ mọ mi. Ó yẹ màmí. Ah, lánàá ó yẹ màmí.
Ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ilẹ̀ nìtàn, ibi tá a bá tọ̀ dé, òun náà la máa mọ̀ dé.
Ṣé bẹ́ẹ̀ náà ni ò ṣe nífẹ̀ẹ́ Àríkẹ́ rárá ni?
Ìyẹn Àríkẹ́ tó wà lọ́dọ̀ mi. Ọmọ yín bẹ́ẹ̀ ni.
Àbí Àríkẹ́ lẹ̀ ń pè lódòdó?
Bẹ́ẹ̀ ni.
Mi ò fẹ́ kó mọ́ kú mọ́ mi lọ́wọ́ ni.
Mo ṣe bòló kọ́ mọ́ bò mí.
Àbẹ́fẹ́ kàgbákò ni. Ọlọ́run. Àríkẹ́.